Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá. Mo kí wa nílé lóko lódò káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ń gbèrè òkun, mo kí yín. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ń gbèrè ọ̀sà, mo kí yín. Àkú ọdún, ọdún ọ̀yàbò. Wọ́n ní bọ́dún bá dùn, pèrègún amáwọ̀ tutù wá sílé ayé. Wò mí àti bọ́nú ọdún mi. Aṣọ òṣì ti ya mọ́ gbogbo yín lára. Aṣọ ìṣẹ́ ó ti ya mọ́ yín lára. Aṣọ ìbànújẹ́ ó ti ya mọ́ yín lára. Aṣọ ayọ̀ ló kù k'Elédùmarè kó fi wọ̀ yín. Ò ní tọrọ jẹ mọ́. Ò ní ká góńgó mọ́. Ò ní ṣàárẹ̀ mọ́. Ìdùnnú kó wọnú ayé rẹ̀. Ọkọ bíi kóńdó, ìyàwó bíi bẹ́líìtì kò ní yálé yín o. Ọlọ́run ò ní fún yín lọ́mọ gbàjẹ́ ń sinmi. Agbára Ọlọ́run. Ẹni gbáyé wòran ayé o. Bí ẹgbẹ́ yín bá ti mú ẹ máa mú. Bí ẹgbẹ́ yín bá ti ná ẹ máa ná. Bí ẹgbẹ́ yín bá ń tẹ̀ níbi rere, ẹ jọ máa tẹ̀bẹ̀ ni. Bó ṣe máa rí nìyẹn. Àmín. Wò mí wò, jẹun fọ́n tùràrí yìí. Lọ́dàn wò, lọ́dàn wò, lọ́dàn wò, lọ́dàn wò. Wéwé tó ń wò yìí. Ọmọ. Ẹ́? Ọmọ. Ah. Ìwé léegun lóko ní jẹ́. Léegun lóko. Ẹ̀rùn ẹ̀là yọ pọ̀, ó dinú odó. Ẹyẹ kowé dúdú, ó dinú odó. Èpo ọ̀bọ̀, ó dinú odó. Ẹ ò gbọ́ mo wí, èpo ọ̀bọ̀, èpo àbọ̀ yìí méjì ló pín sí o. Ẹlòmíì ò gbọ́ rí o. Abo ń bẹ, akọ ń bẹ. Ṣé rí akọ, òun ó nípọn pèkètè dáadáa. Ṣé rí abo, òun ó rí fẹ́lẹ́fẹ́lẹ́. Àlàyé mo ṣe fún yín o. Ẹ wá wo, ẹ wò ó, ṣé ti rí? Ṣé rí pé èpo ọ̀bọ̀ tẹ́ ń wò yìí, ẹ rí pé ó ṣe pèkètè dáadáa. Akọ ni. Ẹ wá lọ wá kéré òwú, kéré òwú. Ẹ mọ̀ tí jẹ́ kéré òwú. Ṣé rí bí òwú bá ti, òwú tútù, òwú akẹsẹ, tó òwú bá ti yọ, tó ti lanu, tí wọ́n bá ń yọ òwú, kóró inú rẹ̀ làwọn baba wa pè ní kéré òwú. Yọ pọ̀ o, yọ pọ̀. Ó wà lọ́wọ́ bí tùràrí tẹ fẹ́ gún, ẹ sì fẹ́ kó pọ̀ sí. Bẹ́ẹ̀ náà ẹ lè wá ike ọ̀dà, ike ọ̀dà kéékèèké méjì yẹn. Ike ọ̀dà ńlá jẹ́ràn kọ́ o, èyí tó torí báyìí. Ẹ̀hẹn, ẹ ti mọ̀, èyí tá a máa fẹ́ ṣe ìfami. Irú ike ọ̀dà yẹn ní ń wí. Ẹ dà á sódó, ẹ dà á sódó, ẹ dà á sódó, ẹ dà á sódó. Ewé ẹyẹ ọ̀bà, àjẹ́ òfùlé ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́, tùràrí yìí o lè mọ iyì rẹ̀. Ó dìgbà tó o bá ń lò. Ó wá lọ bá ń wá aláǹgbá adarí pọ́n iyekíye, aláǹgbá abo iyekíye, gbogbo ẹ̀ di wọ̀ lódó. Atari odidi iyekíye dà á sí. Ó yóò di gúgú. Pàpó, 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 pàpó. Ṣáwọn ọmọ ti gun tán? Wọ́n ti gun. Wọ́n ti gun. Àìsàn àsorùn nà á fẹ́lẹ́fẹ́lẹ́ sínú ilé, yóò gbẹ kó tó di ijọ́ kejì. Tùràrí yìí máa kan sí. Bí àṣà àwọn bàbá wa wọ́n ní àìka léégún lóko pẹ̀ mọ́gi ìdáná. Àìká ìràn ẹ̀là mọ́ ohun òsebẹ̀. Ọ̀gbọ́, àìka aláǹgbá mẹ́rin rí àtẹ. Oṣó ilé ẹ má kà mí mọ́ wọn. Àjẹ́ ilé ẹ má kà mí mọ́ wọn. Bí kòwé ẹ bá gbénú igbó sẹ̀, tí igbó ti jù ní mọ̀. Sórí ibi tó bá ń lo tùràrí yìí, Oṣó ibẹ̀ ó dá ọ mọ̀, àjẹ́ ibẹ̀ ó dá ọ mọ̀, wọn ò ní kọ́ ọ bọnú ọ̀rọ̀ ayé rẹ̀. Àwọn àgbàlagbà á fi tùràrí yìí gba ìlú ni, wọ́n fi gba àdúgbò. Torí ẹ̀ ló fi rí àwọn tẹ́ǹjọ́ ń ṣiṣẹ́ kan náà. Ọjà tí wọ́n kó kalẹ̀ kò tó tiẹ̀. Bí wọ́n ti ń fọwọ́ tán ka mílíọ̀nù, wọ́n máa fòsì ka mílíọ̀nù. Wọ́n ti dè wọ́n mọ́lẹ̀. Nẹ́tíwọ́ọ̀kì tí wọ́n ń lò, Múùfù ni wọ́n ń lò. Múùfù. Dátà rẹ̀ lè pọ̀ lóòótọ́, ṣùgbọ́n kò tó ti MTN. MTN fast. Yá máa ṣe fùrù fùrù fùrù. Múùfù tí mo wí ó ti yá àwọn ará Kútọ́nù. Etisalat làwọn pè ní Múùfù. Ẹ gbọ́, ẹ máa kán tùràrí yìí sí. Kò sígbà tá ẹ lò. Ẹnìkan bá ní ọ̀rọ̀ òun sọ, ẹni ọkàn kó fi bora. Àbára èèyàn lọ́kọ́ kan lura. Ọbẹ̀ lòdì kan orí pé àwọn jagunlabi lọ́pọ̀ mẹ́ kọ́kọ́ gba ooru ẹ̀ sára dáadáa kó wá wẹ̀ kó lòdì náà. Ó dúpẹ́ fún Ọlọ́run ọba tó bá dé. Mo fi Ọlọ́run ọba tọ́lẹ̀ mímì mi búra. Ọ̀gbọ́n mo wí. Ọ̀gbọ́n. Ewé eléégún lóko. Tútù mìnìmìnì. Ewé ẹyẹ ọ̀bà. Tútù mìnìmìnì. Kòwé dúdú iyekíye ni o ló lè kó sí. Kéré òwú. Òwú pọ̀ láwọn Kútọ́nù wọn yẹn. Bàbá lọ Bàsílà, Pẹ̀rẹ̀kẹ́tẹ̀, Ndùmẹ̀, Sáfàlú, gbogbo ẹ̀ lọ Tógò. Gbogbo àwọn ọbẹ̀ yẹn wọ́n ń ṣòwò òwú gbígbìn dáadáa. Kéré òwú yẹn. Bẹ́ẹ̀ dọ́jọ́ òyìnbó gan rí lọ́dọ̀ àwọn eléwé ọmọ àwọn tí wọ́n ń tà. Ẹjọ́ pọ̀, ẹ kó sí. Ẹ kó sódó. Èèpo ọ̀bọ̀. Atare lọ́pọ̀lọpọ̀, ẹ kó sí. Ẹ kó sí. Ẹ̀rùn alámọ̀, ẹ kó sí. Ṣé ẹ pé mo ṣe kà á lẹ́ẹ̀kan nìyẹn? Tọ́lá lómi lè lérò pé máa yàn ń fa irọ́ o. Àwọn bàbá tó kọ́ wa lóògùn, wọn ò ní jẹ́ òmùwé lọ́wọ́. Jókòó. Á kọ́ mọ́jú ni. Èyí tá a tún kọ́ láàárọ̀ ń bẹ, èyí tá a kọ́ lọ́sàn-án ń bẹ. Ọ máa hàrù ni. Wọ́n bá sì ti fẹ́ sọ, ọ̀yá, iṣẹ́ òní báyìí, ọ̀yá, lọ́ọ́ kà kó pé. A sì kà yóò pé. Ìwọ náà ló ṣe é. Ẹ máa lọ lo tùràrí yìí. Bàbá wa lu èbó dì í lọ́wọ́ kí wọ́n jẹ orí tí ẹ ṣe. Àwọn bọ̀dá yín tí wọ́n wà ní Nàìjíríà àbí tí wọ́n olúgbòhùn ni wọ́n fi ń pè yín. Tí wọ́n bá ń tafà lógúnlógún, tí wọ́n bá ń tafà lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n bá ń lo iṣẹ́ yìí, Ọlọ́run á máa kó Ọyọ. Ó dáa gan-an ni. Kì í jórí ọ́ tako ni láwùjọ. Bọ́bá dán wò, bọ́bá ṣe tán wọ́n gó fún mi lábọ́. Orúkọ mi ní Lúkúmọ́nù ọmọ Ayẹ̀dáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Kò dín méjì. Mo fẹ́ fún yín ní nǹkan dáadáa lálẹ́ yìí. Mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀ +2348032983298, +2348032983298. Hotline mi nìyí o. Tó bá ti pè é tí ò lọ, bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀. Tó bá bá mi sọ̀rọ̀ ní WhatsApp kò lọ, o sì rí mi pè, jẹ́ n fún ọ nìkan sí. +2348133 154. Ah, hey. Nọ́mbà yìí ò fẹ́ máa wá lálẹ́ yìí. +2348133155111. Gba nọ́mbà pọ̀. +2348133155111. Sórí méjèèjì hotline ni. Jẹ́ n fún nọ́mbà àbẹ̀nà méjì sí: +22954651928, +22954651928. Gbà kan sí: +22954651929, +22954651929. Mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ó ṣeé ṣe o kóṣù kìíní ó máa parí lọ kí nọ́mbà mi ó má tún lọ mọ́ o. Ó ṣeé ṣe kí n ti wà lórílẹ̀‐èdè Burkina Faso. Bẹ́ẹ̀ ni, àbí kó jẹ́ Côte d'Ivoire. Gbogbo àwọn àjò tá a ti filẹ̀ tipẹ́, ẹ fẹ́ ká bá yín ṣe é ni. Ẹ bá ní a bá yín ṣe, a bá yín ṣe. Bọ́ bá sanwó sẹ́tàn wọ́n lọ sanwó tí DHL ó fi bọ́ gbé o, àbí kò ní kẹ́bí rẹ̀ kan wá bọ̀ gbà á.
Bọ́ bá sì rán dispatch wá, yóò bọ̀ gbé. Ọ̀tán. Ìtọ́jú ara nílànà ewé àtegbò. Bóyá ẹ fẹ́ invite mi ni. Tí ó bá ti jìnnà jù, táyè bá wà, màá wá. Èmi kì í fọlá jiyọ̀ o. Èmi kì í sì ṣègbéraga o. Èmi rèé o. Lukman ọmọ Ayédáre rèé o. Ìkòròdú ni mò ń gbé o. Láti Ìkòròdú Garage, wọ mọ́tò tí ń lọ báyé kù. Oníwọ̀ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Kò jù bẹ́ẹ̀ lọ, bí tí ń gbé nù. Wọ́n ìjọ orílẹ̀-èdè Kútọ́nù ni. Ọba ti dé Túndé Motors. Ọba Pàfẹ́ tó yọ lágbẹ̀ẹ́ rẹ̀, ọba ti rìn sísàlẹ̀, Premier Fún Aduat, ọba ti yà síbẹ̀, ó rí táàsì kan lọ́ọ̀kan, ìtáàsì torí kò tó débẹ̀, ó rí fún ọ̀kan ní àgóṣì, yà síbẹ̀. Ọba ti gbé ẹsẹ̀ bàtà bíi mẹ́rin, ó ti rí ilé tí wọ́n kùn lápá òsì, wọ́n ń ta bí ẹja mẹ́, géètì ibẹ̀ dúdú, yabẹ̀. Àwọn èèyàn wa tó sì jọmọ sakété tí wọ́n ń ta táyà, wọ́n pọ̀ mẹ́yẹn rẹpẹtẹ. Kò sí ẹ bá ti ní bàbá ọgbọ́n lọ́ọ̀kan, wọ́n mú ìdẹ́nu ọ̀nà mi. Yá yẹ gbogbo wa, ọdún yẹ ọdún gbogbo wa ni, àárí sí ń bẹ̀. Má sọ ògùn owó, ò nídìí ògùn owó. Kádàrá rẹ̀ ni ọba lẹ́jọ́. Kórìí tiẹ̀ náà ó sì sóore. Mọ ohun tó ń ṣe. Yé mọtí mọ́, fàgbèrè lẹ̀, yé bínú ọmọlàkejì rẹ. Ẹ, ó ti tán. Tọ́ bá ti gbogbo àwọn eléyìí lẹ̀, ó dandan kan rọ́nà lọ. Yé yẹ wá kò ní yẹ lẹ̀. Ire gbogbo ní sojú ọjọ́ o. Tọ́ bá fẹ́ máa béèrè béèrè lórí gbogbo iṣẹ́ tá a ti fi lẹ̀ tipẹ́, àbómi tá a ti fi lẹ̀, all join private group. Owó ni wọ́n fi ń join rẹ̀, 5,000 ni. Ó sì máa san 5,000 lóṣù tágbára rẹ̀ bá gbé. Tọ́ ọ bá ti lè san tó lè wọbẹ̀, má béèrè ìbéèrè kan lọ́wọ́ mi ní dán lóhùn o. Ṣùgbọ́n ìbéèrè tó lè béèrè ni pé tí ẹ bá fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé rẹ̀ àbí iṣẹ́ báyìí tí ẹ bá fẹ́ ṣe ìlú ní ọ̀nà yẹn, o lè béèrè á dán lóhùn. Public group wà o, fẹ́ni tó fẹ́ jọmọ member. Gbogbo àwọn ètò tá a ti ṣe, a máa share rẹ̀, òun náà máa jà àwọn àǹfààní kọ̀ọ̀kan. Irú lónìí ọdún yìí nísìnyí, àìmọye nǹkan mo ti fi ta àwọn èèyàn lọ́rẹ ńbẹ̀ lọ́fẹ̀ẹ́. Wọ́n lọ ṣe. Tó jẹ́ oṣù tútù tó da, tí ó sì pé ìyàwó ò kú, ọmọ ò kú, àbí wọ́n gan ẹ̀mí ó pin lójijì. Rárá, tí gbogbo nǹkan máa lọ ní gbẹdẹmukẹ́. Ó sì jẹ́ nìyẹn. Yọ yẹ wá kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.